من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كما أخرجك ربك من بيتك بالحق وإن فريقا من المؤمنين لكارهون. يجادلونك في الحق بعدما تبين كأنما يساقون إلى الموت وهم ينظرون. وإذ يعدكم الله إحدى الطائفتين أنها لكم وتودون أن غير ذات الشوكة تكون لكم وتودون أن غير ذات الشوكة تكون لكم ويريد الله أن يحق الحق بكلماته ويقطع دابر الكافرين. ليحق الحق ويبطل الباطل ولو كره المجرمون. إذ تستغيثون ربكم فاستجاب لكم أني ممدكم بألف من الملائكة مردفين. وما جعله الله إلا بشرى ولتطمئن به قلوبكم وما النصر إلا من عند الله إن الله عزيز حكيم. إذ يغشيكم النعاس أمنة منه وينزل عليكم من السماء ماء ليطهركم به ويذهب عنكم رجز الشيطان وليربط على قلوبكم ويثبت به الأقدام. إذ يوحي ربك إلى الملائكة أني معكم فثبتوا الذين آمنوا سألقي في قلوب الذين كفروا الرعب فاضربوا فوق الأعناق واضربوا منهم كل بنان. ذلك بأنهم شاقوا الله ورسوله ومن يشاقق الله ورسوله فإن الله شديد العقاب. ذلكم فذوقوه وأن للكافرين عذاب النار. يا أيها الذين آمنوا إذا لقيتم الذين كفروا زحفا فلا تولوهم الأدبار ومن يوليهم يومئذ دبره إلا متحرفا لقتال أو متحيزا إلى فئة فقد باء بغضب من الله. فقد باء بغضب من الله ومأواه جهنم وبئس المصير.
اللهم ارحمنا بالقرآن واجعله لنا إماما ونورا وهدى ورحمة. اللهم ذكرنا منه ما نسينا وعلمنا منه ما جهلنا وارزقنا تلاوته آناء الليل وأطراف النهار على الوجه الذي يرضيك عنا يا رب العالمين. السلام عليكم ورحمة الله. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل وسلم وبارك على نبينا محمد اللهم صل وسلم وبارك على نبينا محمد وعلى أهله وأصحابه وسلم. آمين. Adá ọpẹ́ fún Allah subhanahu wa ta'ala, ọba tí ó ṣe wá ní mùsùlùmí, àlékún orí ẹ̀sìn ọlọ́mọṣá àṣìfẹ́ ní kọ̀ọ̀kan wa. Àdánwò tí máa ń fi ní ṣẹ̀sín, Ọlọ́run gbé jìnnà sẹ́ni kọ̀ọ̀kan wa. Ẹ̀mí gígùn, àlàáfíà ara, àlékún àrísìkí, Ọlọ́run fi sọ̀rọ̀ ẹ̀ta fún wa. Àtọ́ àlékún kí Ọlọ́run, àlékún àánú Ọlọ́run fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Ìkẹ́nà kan bá wọn ará ilé rẹ̀, ìkẹ́nà kan bá wọn sàhábà rẹ̀, ìkẹ́nà kan bá gbogbo àwọn tí wọ́n tẹ̀lé ìlànà tànábì náà Ọlọ́run tó ti lọ, àtàwọn tó ṣẹ́kù lórí ìlànà nábì láyé lé ní ọlọ́mọṣá kàwá náà kún wọn. Kí àwọn ọkọ̀ máa tó kẹ láyé ń bí àti níjọ́ gbéǹde alkiyama. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ní àsùbá náà, òun ni a bẹ̀rẹ̀ tafsiri Suratul Anfal, tí ń ṣe súrà ẹlẹ́ẹ̀kẹjọ nínú Al-Qur'an al-Karim. A sọ lánàá yìí pé Madina Ọlọ́run bá ti sọ súrà yìí kalẹ̀ fún Ànábì, tí wọ́n sì pé lẹ́yìn ìjírá Ọlọ́run bá sọ kalẹ̀, tí àyà tó sì wà ń bẹ̀ jẹ́ 75. Nǹkan tọ́lọ́run bá ń mú ní ọ̀kúnkúndùn níbi súrà náà, òun ní ọ̀nà ọ̀rọ̀ nípa wípé Allah subhanahu wa ta'ala máa ṣàránṣe fún mùsùlùmí tàbá dúró tọ́lọ́run ọba. Wọ́n wá fi kéèsì ìjọ Bádírì, wọ́n fi ṣe sáǹpù fún wa. Bọ́lá ṣe máa ń ṣàránṣe fún wa òun náà, ìgbà míì èèyàn máa retí, nígbà míì pé òun ó borí, tó já sí pé níbi tó fọkàn sí ọ̀nà nígbà bẹ̀. Ìgbà kan kọ́ lèèyàn máa lò láyé, ìgbà míì èèyàn ó tún lo àwọn ìgbà míì náà èèyàn ó lò síra wọn. So tó bá wá ló nídàkejì, kí wọ́n gbà pé Allah subhanahu wa ta'ala náà sì tún ni, ó fẹ́ fẹ́ yíò ṣe àmì wò fún èèyàn ni. Bóyá èèyàn ó dúró dédé lórí ìtẹ̀yàn nígbàgbọ́ lórí, àbí èèyàn ó fà sẹ́yìn lórí ìgbàgbọ́ yẹn. Àbí Allah subhanahu wa ta'ala kó má ṣáà fi ìgbàgbọ́ ẹnì kọ̀ọ̀kan, kó má ṣáà fi rinlẹ̀. A sì tún bí Allah subhanahu wa ta'ala kó má ṣáà ṣàránṣe rẹ̀, kó má ṣáà ṣe fẹ́ ẹnì kọ̀ọ̀kan wa. Àwa bá sura náà débi áyà ẹlẹ́kẹrin lánàá. Ọlọ́run kọ́kọ́ ṣe àwọn ìtìsíwájú fún wa nípa wípé àwọn gangan ni mùmínì tọ́rọ̀ yìí bá wí. Àwọn làwọn tó já sí pé ìrántí Ọlọ́run ọba máa ń wúlò fún wọn nígbà tó bá ṣe ìrántí Ọlọ́run ọba fún wọn. Bẹ́ẹ̀ làwọn tó já sí pé wọ́n máa ń kírun, tí wọ́n sì máa ń ná nínú nǹkan tọ́lọ́run ọba fi sárísìkí fún wọn. Ẹ̀rí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìgbàgbọ́ náà ni Allah subhanahu wa ta'ala kàkà wà yán ń bẹ̀ fún wa. Ìmẹ́ńṣà ìrun àti ìná ó jẹ́ tẹ̀lẹ́mì nípa àwọn gbogbo àwọn ìkánú Islam wa. Tí wọ́n ti pé gbogbo àwọn kan tá máa ṣe nínú ẹ̀sìn ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó já sí pé láàárín àwa àtọlọ́run ọba ní benefit náà ni ó wà. Tó yẹ pé ẹ̀tọ́ Ọlọ́run ọba ni, lára ẹ̀tọ́ tọ́lọ́run náà ni òun tá à ń kí. Ń bẹ́ẹ̀ nínú ìtọ́jà tí wọ́n fi sin lọ́run náà tó já sí pé àwọn èèyàn ní ó benefit ẹ̀, òun náà ni ìná tá ń ná. Ìmọ̀ ó jẹ́ náfàkọ́ tá ń ná fáwọn tó jẹ́ àwọn ará ilé wa ni, àbí jẹ́ sàdákà tá ń ná fáwọn ará ìta. Gbogbo ẹ̀ náà ni Allah subhanahu wa ta'ala náà ni ó kà kúnra wọn tá a fi rọ́nà lọ níwájú Allah subhanahu wa ta'ala. So ká má fojú kéré kankan nínú gbogbo ẹ̀. Àbí Allah subhanahu wa ta'ala kó ṣàṣàlékún àánú rẹ̀ fún wa. Kó má ṣàṣà àwa náà ní mùmínì. Bi'idhnillahi ta'ala ní àárọ̀ yìí á tẹ̀síwájú níbi áyà ẹlẹ́karùn-ún. Allah subhanahu wa ta'ala ní kama akhrajaka rabbuka min baytika bil haqq. Gẹ́gẹ́ bá sọ wípé Ọlọ́run fi kéèsì Bádìrì ó fi ṣe ẹ̀sáǹpù ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn onímọ̀ wọ́n sọ̀rọ̀ lórí pé káàfù tó wà níbi kàmọ́ yẹn kò wọ́pọ̀ kí èèyàn fẹ́ bẹ̀rẹ̀ sentence àbí èèyàn fẹ́ bẹ̀rẹ̀ gbólóhùn náà nínú èdè gbèdè tó bá wù kó jẹ́, kí èèyàn wá fi tẹ̀síbíù bẹ̀rẹ̀ rẹ̀, kí èèyàn fi likeness bẹ̀rẹ̀ rẹ̀. Àmọ́ ìgbà míì èèyàn máa lò ó nítorí kímọ̀. So ní tó súnmọ́ ni pé káàfù bẹ̀ yẹn Ọlọ́run fi example ni pé for example, kéèsì tá a sọ pé Ọlọ́run ọba máa ràn mí lọ́wọ́, ta ní Ọlọ́run fẹ́ torí ẹ̀ tó fi rẹ́ tó torí ẹ̀ sọ Suratul Anfal kalẹ̀. Ọlọ́run ní kama akhrajaka rabbuka min baytika. So likeness kan tá à ń bọ̀ sọ yìí, ó dà gẹ́gẹ́ bí ìgbà tí Allah subhanahu wa ta'ala tó mú ọ jáde nínú ilé rẹ̀ ní Madina bilhaki, pẹ̀lú iṣẹ́ tọ́lọ́run fi ránṣẹ́ láti sánmà, pẹ̀lú àṣẹ tó láti sánmà pé kẹ́ jáde.
Wa inna fariqan minal mu'minina lakarihun. Ó já sí pé a rí nínú àwọn sàhábà tó jẹ́ mùmínì tó já sí pé ọkàn wọn kọ̀ pé ìjáde àkọ́kọ́ tó ń jáde láti lọ jagun náà nù. Lóòótọ́ àwọn náà ti ń kílámọ̀ pé àwọn fẹ́ jagun, àwọn fẹ́ gbára wọn lẹ̀. Ìjọba ti ká kọjá ní Suratul Baqara. Nígbà tó lọ́wọ́ wá ṣe ogun lọ́rọ̀ yẹn fún ẹgbẹ́ jáde, ọ̀pọ̀lọpọ̀ wọn fẹ́ kọ̀, ọkàn wọn fẹ́ kọ̀ tó pé ikú ó sì nǹkan tó rọrùn. Ẹni tó fẹ́ jáde lọ sójú ogun, ó rísìkì ẹ̀mí ara rẹ̀ ní ó fi jáde. Ọlọ́run wá ń sọ fún wọn ní Suratul Baqara pé kutiba alaykumul qitalu wa huwa kurhun lakum wa asa an takrahu shay'an wa huwa khayrun lakum al-aya. Ṣùgbọ́n ìjà sí pé arínú yín àwọn tó já sí pé ọkàn wọn kọ̀ àti ó nira, ìjáde yẹn ní wọn lára. Kò sẹ́ni tí kò ní nira bẹ́ẹ̀ fún. Gbogbo nǹkan tó bá ní ká ṣe dágbára dá ń bẹ́ẹ̀, kíní kan náà lápá mọ́ra nínira láfi rí ẹ̀san bẹ́ẹ̀. Ṣùgbọ́n inna fariqan minal mu'minina lakarihun. Bí jẹ́ pé arínú apá kan tó jẹ́ mùmínì tó já sí pé ọkàn wọn ò múra bẹ́ẹ̀ kalẹ̀, ipa wọn lọ jagun. Irú wọn ló já sí pé yujadilunaka fil haqq, wọ́n tún máa ṣe béèrè lọ́wọ́ rẹ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam nípa àṣẹ tá a ti sọ̀kalẹ̀ láti sánmà pé kẹ́ lọ jagun. Ba'da ma tabayyana, bí lẹ́yìn ìgbà tó ti kílẹ̀ yìí pé àti pààyàn láṣẹ rẹ̀ pé kẹ́ jagun, ka'annama yusaquna ila al-maut. Bí ìgbà pé má ṣe jáde òun, bí ìgbà pé wọ́n fẹ́ lọ kú ni. Bẹ́ẹ̀ sì ni bákan méjì ni, kò tí túmọ̀ sí pé tí èèyàn bá lọ sí ogun, kò túmọ̀ sí pé yóò kú síbẹ̀. Ìṣẹ́dá kéèyàn ṣe kíni, kéèyàn wíìnì kó padà wálé, àbí kó ṣe kíni, àbí kí wọ́n kẹ́kẹ́ wíìnì ẹ̀. Àmẹ́yìn mùmínì, àdéhùn táwọn Ọlọ́run bá fún yín pé tẹ́ bá wíìnì tẹ́ padà wálé, ẹ kó ọrọ̀ ayé, ẹ sùn lẹ́san lọ́dọ̀ Allah subhanahu wa ta'ala. Tẹ́ bá sì wíìnì náà ni tán parí sọ́hùn, ikú ṣẹ̀hídì náà lẹ́kú. Ọlọ́ni ka'annama yusaquna ila al-mawti wa hum yanzurun. Wọ́n wá ń ṣe ìbéèrè bí ìgbà yìí pé a fẹ́ kún wọn lọ síbi tá a ti fẹ́ lọ pa wọ́n ni, tí wọ́n sì fojú ara wọn rí kú báyìí. Bẹ́ẹ̀ náà ló ṣe wúwo lára wọn, àṣẹ tá a sọ̀kalẹ̀ láti sánmà ni. Àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà, àwọn sọ̀hábà tó wà pẹ̀lú Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ìjáde tán kọ́ jáde, àníyàn tán gbé jáde ni wípé wọ́n fẹ́ lọ pàdé àwọn táwọn Kùrẹ́ṣì rán lọ́jà ní Sham tí Abu Sufyan tó lìdí wọn níjọ́ náà lọ́hùn. Èyí ò ní wọ́n gbé kó lè pa àwọn fẹ́ lọ ṣe. Wọ́n sì jáde. Àwọn gbà tó ń padà fi dá àárín ọ̀nà, ìròyìn kan wọ́n lára rí pé àwọn Kùrẹ́ṣì náà ti gbé ọmọ ogun dìde láti Mẹ́kà láti wá kojú àwọn Mùsùlùmí. Torí pé àwọn Kùrẹ́ṣì náà ti gbọ́ pé àwọn Mùsùlùmí ti dá ẹrù àwọn ọjà wọn lọ́nà. Ìgbà tó wá di pé ọ̀rọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ láàrin ọ̀nà, lọ́nà náà sọ kalẹ̀ pé ṣé ẹ ti jáde ilé náà, ẹ máa lọ náà ni, ẹ gbọ́dọ̀ padà. Ọlọ́run wá fún wọn ní promise méjì. Ọlọ́run ní wa idh ya'idukumullahu ihda ta'ifatayni annaha lakum. Nǹkan méjì, option méjì náà làwọn Ọlọ́run bá fún yín. Pẹ̀lú ògo àwọn Ọlọ́run sì rí, ọ̀kan méjì ó tẹ̀ yín lọ́wọ́. Ta'ifatayni tọ́lọ́run bá sọ ìbà yìí, tọ́ífà àkọ́kọ́ òun ni tọ́ífà àwọn Abu Sufyan tán kó ọjà bọ̀ wá láti Sham. Ìṣẹ́dá kẹ pàdé àwọn èèyàn òun, kẹ rí ìsakọ́lẹ̀ tẹ́fẹ́ gbà lọ́wọ́ wọn, kẹ rí gbà kẹ sì padà sí Madina láì ní sí ìjà kankan. Àbí kó já sí pé ẹ pàdé àwọn tán kógun bọ̀ wá láti Mẹ́kà tó jẹ́ àwọn Kùrẹ́ṣì kèfèrí, kẹ kojú ìjà kọ àwọn èèyàn, àwọn Ọlọ́run bá sì mọ̀ báyìí ṣẹ́gun fún yín náà. Àmọ́ kanu méjì ní ó jẹ́ tiyín. Àmọ́ wa tawadduna anna ghayra dhati shawkati takunu lakum. Ordinary náà bá fi lọ yẹn náà, èyí tí ò ní wàhálà nínú lè yóò ṣe kíni, lè yóò fẹ́ mú. Sọ̀pọ̀lọpọ̀ yín ló wá nífẹ̀ẹ́ sí tó já sí pé anna ghayra dhati shawka, èyí tí ò ní wàhálà nú, tẹ́ pàdé àwọn tán lọ rajà wá, tẹ́ gbà sákọ́lẹ̀ lọ́wọ́, tẹ́ padà, òun ló wú ọ̀pọ̀lọpọ̀ yín kó ṣẹlẹ̀. Kẹ́ pàdé àwọn Abu Sufyan, kẹ́ gbọ́jà tẹ́ gbà, kẹ́ gba sákọ́lẹ̀ tẹ́ gbà, kẹ́ sì padà sí Madina, èyí tó wù yín nù. Wa yuridu Allahu an yuhiqqa al-haqqa bi kalimati. Àmọ́ tọ́lọ́run fẹ́ ṣe ojú èyí tẹ́yìn òun lọ. Ẹ̀kàn gba sákọ́lẹ̀ kẹ́ padà òun kọ́ lọ́lọ́run nílò, bí ìṣe gbé Ọlọ́run fẹ́ fi ìdí òdodo, ó fẹ́ fi múlẹ̀. Wa yaqta'a dabira al-kafirin. Ọlọ́run sì fẹ́ sí àwọn kèfèrí, ó fẹ́ sẹ́ wọn ní egun ẹ̀yìn, ó fẹ́ kípa kèfèrí kó pin. Tí túmọ̀ sí pé n tó wú àwọn sọ̀hábà ń gbà ní pé káwọn kan gba sàkọ́lẹ̀ táwọn gbà káwọn padà sí Mẹ́dínà, wọ́n tó wọn pìpíà fún ogun náà tẹ́lẹ̀ náà. Àmọ́ tó Ọlọ́run fẹ́ ṣe ni pé Ọlọ́run fẹ́ dójú ti kèfèrí ní Badri.
Nítorí nígbà táwọn kèfèrí náà, àwọn náà ti láyà sọ́lọ́run tẹ́lẹ̀ náà, tó pé wọ́n ti gbọ́ pé Abu Sufyan ó ti rí bí escape. Àwọn tóun ti bẹ́ẹ̀ náà preparation ti make pàwọn fẹ́ lọ pàdé àwọn mùsùlùmí láti bá wọn jà. Ìṣekèfèrí wọn àti gbéraga wọn bá ti padà máa kà ń bí àyà mi, kò jẹ́ káwọn náà lè jáwọ́ ogun mọ́. Wọ́n ní pé ogun táwọn ti múra rèé, àfi káwọn jà, káwọn fojú àwọn mùsùlùmí, káwọn fi gbolẹ̀, káwọn jẹ́ káwọn pa àwọn ìṣẹ̀gbẹ́ wọn. Ọlọ́run náà sì mí ní wọn pé àníṣe ogun yìí náà ẹja náà ni èmi Ọlọ́run bá wọn fẹ́ ṣẹ́gun fún yín, mo fẹ́ fìdí òdodo múlẹ̀. Ọlọ́run lè yuhiqqal haqqa, ìtọ́lọ́run fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀ ní pé Ọlọ́run fẹ́ kí òdodo kó hàn, wa yubtilal batila, kí irọ́ náà ṣe kíni kó sì bàjẹ́. Liyuhiqqal haqqa, kódodo lè hàn, kí òdodo lè múlẹ̀, wa yubtilal batila, kí irọ́ náà sì lè kíni, kí irọ́ náà sì lè bàjẹ́. Walau kariha al-mujrimun, kọ́dà báwọn ẹlẹ́ṣẹ̀ tí wọ́n bá fẹ́. Àwọn tí wọ́n jẹ́ ń bìdí ìbàjẹ́, jọ́tà sí bá fẹ́ tú, wọ́n fẹ́ káṣírí tú. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì lè ní tí ń mú ṣe fatafata nítorí nǹkan tó ti ń rí ń bẹ̀ náà ni. Tẹ́ bá sọ pé kíní kan ò dá sí, yóò kọjú ìjà, yóò dájú ìjà kọ yín ni. Kì í ṣe yí pé òun náà mọ̀ pé kíní òun ò dáa, àmọ́ nǹkan tí ń rí ń bẹ̀ kò ní jẹ́ kó lè ṣe kíní, kò ní jẹ́ kó gbà tẹ̀ ń wí wọlé. Lọ́nà walau kariha al-mujrimun, kọ́dà báwọn ẹlẹ́ṣẹ̀ tí wọ́n bá fẹ́ kódòdó yìí kó fìdí múlẹ̀, mi Ọlọ́run bó fìdí ẹ̀ múlẹ̀. Tó bá tẹ́ pé lára àwọn ọkọ̀ táwọn onímọ̀ tán fún jọ Badri, òun ni Yawmul Furqan. Wọ́n dàpá ti ka àyà tó sọ ní Suratu Al Imran síwájú. Lẹ́yìn pé Yawmul Furqan pé ìjọ náà Ọlọ́run bá fi òdodo, ó fi ìdí rẹ̀ múlẹ̀, ó ran àwọn mùsùlùmí lọ́wọ́ púpọ̀ gan beyond their expectation, ó sì dojú ti àwọn kèfèrí beyond their own expectation too. Ọlọ́run ní istastaghithuna rabbakum. Níjọ́ yìí ogun náà le débi pé ẹ lẹ́lòmíì tó lè ràn yín lọ́wọ́, ẹ expect support láti ibì kankan. Kò sáwọn ọmọ ogun tẹ́lẹ̀ tó náà tó sẹ́ndì láti ibì kan tí wọ́n á support yín lójú ogun. Àmọ́ Ọlọ́run ọba nìkan lẹ́bẹ̀ wípé kó yọ yín kúrò nínú wàhálà. Ẹ̀rí alistighatha lára nǹkan tó já sí pé kò sẹ́nìkan tí máa ń ṣe fún yàn lẹ́yìn Allah subhanahu wa ta'ala ní ìgbàlà. Kí yàn wà nínú ewu tó já sí pé kò sí nǹkan tó lè yọ yẹn ń bẹ́. Tí yàn mọ̀ pé kò sí gbogbo ọgbọ́n tí yàn mọ̀ lèyàn ti dá, èèyàn rábàáyọ. Tí mùsùlùmí bá wà nǹkan ní tó já sí pé wà rábàáyọ, kò sẹ́nìkan tó yẹ kí yàn tó kọjú sí mọ́ tó ju Allah subhanahu wa ta'ala lọ. Lára nǹkan tó jẹ́ pé ìbádà ní tí yóò gbọ́dọ̀ fi fún ẹlòmí lẹ́yìn Allah subhanahu wa ta'ala ní istighatha, kí yàn máa wá ìgbàlà. Èèyàn gbọ́dọ̀ wá ìgbàlà síbi kankan tó ju ọ̀dọ̀ Allah subhanahu wa ta'ala lọ. Tó lójú ogun Bádìrí, ọ̀dọ̀ Ọlọ́run làwọn mùsùlùmí náà wá ìgbàlà sí. Fastajaba lakum, Ọlọ́run sì jẹ́ wọn níhò nípò òun gbọ́. Nígbà táwọn sọ̀rọ̀ sí wa Nábì wa Muhammad sallallahu alaihi wasallam nìkan bí ọdún 2 sẹ́yìn, ànígbà tó fẹ́ jagun Bádìrí, ó ṣe dédé inú Ramadan ló ṣe dédé, ó wá jẹ́jọ́ jímọ̀ náà bẹ̀rẹ̀ ogun náà. Àmọ́ Àlàmísì mọ́júmọ́ jímọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam kò fojú kan òun, eré àdúrà ló wà fá títí tó fi ráàrí dájú bọ́lọ́run bá gbàdúrà àwọn pé àwọn ó ṣẹ́gun. Débó náà wá fọwọ́ sọ̀yà fáwọn sọ̀hábà pé àní àwọn aláàbò ogun títún wá ń fi ààyè táwọn kèfèrí kọ̀ọ̀kan tí ó kú sí tó fi àwọn sọ̀hábà ń jọ náà pé pẹ̀lú ògo Ọlọ́run lónìí ibi tí lágbájá ó kú sí, ibi tí lágbájá ó kú sí ni. Nígbà tán sì jagun tán, ibi tó fọwọ́ sọ pé kálukú wọn kú sí láwọn kèfèrí ń bẹ̀ náà wọ́n ti bá wọn. Ọlọ́run ní fastajaba lakum, èmi Ọlọ́run bá sì jẹ́ yín ní hò, mo dáhùn pé yín. Ṣùgbọ́n nǹkan tá a fẹ́ mú bẹ̀rẹ̀ ni pé tí ọ̀nà bá pin tí ọ̀nà tí èèyàn fẹ́ yà sí mọ́, Allah subhanahu wa ta'ala kéèyàn tẹ́wọ́ sí, kéèyàn ké pé. Lára promise Ọlọ́run wá promise wọn tọ́lọ́run fi support wọn ni pé àní òun mẹ́dọ̀kún bí alifin minal malaikati murdifin. Ń support yín ṣe bí ẹ expect ọmọ ogun kankan mọ́ lórí ilẹ̀ ni. Èmi Allah subhanahu wa ta'ala ń support yín pẹ̀lú àwọn màláíkà mi. Thousands wọn bí alifin minal malaika, ń fi 1,000 màláíkà mi ránṣẹ́ sí yín. Àwọn tẹ́ ń kojú táwọn jáwọn kèfèrí 1,000 náà ni wọ́n, between 900 and 1,000 ní àwọn mùsùlùmí jẹ́ 313. Ọlọ́run wá ní mo promise yín, ń fi àwọn ọmọ ogun màláíkà mi, ń fi 1,000 wọn ń fi ránṣẹ́ sí yín. Murdifina tí wọ́n máa tò tẹ̀léra wọn platoon by platoon. Wa ma ja'ala Allahu illa bushra. Kọ́dà bá màláíkà bá ṣe sọ kalẹ̀ gan, ìròyìn tẹ́ gbọ́ pé màláíkà ń bọ̀ wá wọn gan, ìròyìn ìdùnnú kan ní lótọ́. Kó rí méjì tẹ̀yàn lọ́wọ́ kí ẹ̀kọ́ gbóre náà, inú òtún kọ́ máa dádùn náà, kó tó gbóre wọn tó wá dé. Akọ́ fún yín ní ìró ìdùnnú pé àwọn màláíkà ń bọ̀, kó máa jẹ́ ìró ìdùnnú fún yín. Wal tatma'inna bihi qulubukum. Ìmánì ti wà nínú ọkàn yín tẹ́lẹ̀, àmọ́ kẹ́ ẹ tún lè màmá dájú, kọ́kàn yín tún lè dájú pé àwọn aláwọ̀ Ọlọ́run bá ràn yín lọ́wọ́ sẹ́. Nítorí pé wa man nasru illa min indillah.
Kò sárànṣe kankan bì kankan tó jọ̀dọ̀ Allah subhanahu wa ta'ala lọ. Ní tọ́lọ́run bá fi ràn yàn ṣe, iná làwọn èèyàn máa fi ń rí yàn ràn lọ́wọ́. Tọ́lọ́run ọba ṣe tán àti ràn yàn lọ́wọ́, kò sẹ́nìkan tó lè ṣe kíni tó lè ràn yàn lọ́wọ́. Báwọn ṣe ọ̀bá látọ̀dọ̀ Ọlọ́run ọba, kò sí èèyàn tó lè ṣe kíni tó lè ràn yàn lọ́wọ́. Lára ẹ̀kọ́ tá a ní kọ́ nínú ìṣẹ̀lẹ̀ Bádìrì náà ni àbí ń bi súrà yìí náà ní wa man nasru illa min indillah. Lára ìgbàgbọ́ mùsùlùmí sì ní kéèyàn gbà pé wa man nasru illa min indillah, àránṣẹ́ ò lè wá láti ibì kankan tó jọ̀dọ̀ Ọlọ́run ọba lọ. Àmọ́ gbẹ́gẹ́ bá ṣe mọ̀ pé Ọlọ́run ọba yìí sọ̀kalẹ̀ ṣe nǹkan tí ó bá ṣe yóò ràn yàn náà ni, yóò ràn ìkíní kan níbi sábàbí rẹ̀. So Ọlọ́run ní wa man nasru illa min indillah. Ẹ má ràn kàn àránṣẹ́ sọ́dọ̀ ẹnìkan kan tó ju ọ̀dọ̀ Allah subhanahu wa ta'ala lọ. Inna Allaha azizun hakim. Nítorí pé Allah subhanahu wa ta'ala kò sí nǹkan tó kọ Ọlọ́run ọba láyà láti ṣe, kò sí nǹkan tó yìí ṣòro fún Ọlọ́run ọba láti ṣe. Àmọ́ ọgbọ́n Ọlọ́run ọba ní fi ń ṣe gbogbo nǹkan tó ń ṣe bí ṣe ń ṣe nì. Azizun hakim àti nǹka àti nǹka àti nǹka. Ṣòro lára nǹkan tá ìtumọ̀ rẹ̀ náà ni pé kò sí nǹkan tí pa Ọlọ́run ọba ò ká láti ṣe. Àmọ́ ní tá a rí tọ́lọ́run ọba ń ṣe nì, bó ṣe tọ́ lásìkò òun náà lọ́lọ́run ọba ń ṣe nì. Èyí táyé kó sínú rẹ̀ yìí náà kò sẹ́nìkan tó lè kó wa yọ. Wa man nasru illa min indillah. Kò sára sí lọ́dọ̀ ẹnìkan kan tá a lè expect lójú ọ̀rọ̀ Ọlọ́run ọba lọ. Ẹ̀rí táwọn kan bá promise pa, àwọn kan promise wa pé àwọn ò ràn wá lọ, bí China ṣe kó tán láwọn dókítà kan dé láti China kankan, ọkàn yóò balẹ̀ tán yẹn pé àníyàn wọn mọ̀ sí wa. Àmọ́ tọ́lọ́ tí èèyàn bá fọkàn balẹ̀ sọ́lọ́run ọba, Ọlọ́run ọba lọ́ba tó jásí pé kì í jẹ́ni tó bá fọkàn balẹ̀ sí ní tàn mọ́ ni. Àmọ́ tẹ́ bá fọkàn tẹ ọmọ èèyàn, tọmọ èèyàn bá ràn yín lọ́wọ́ dé level kan tó bá yí pé ẹ̀yin náà ti fẹ́ máa jù ú lọ àbẹ́ tí wọ́n ṣe nǹkan, bí ò bá padà lẹ́yìn yín, bí ò bá tún ṣe jàǹbá fún yín, yóò sì withdraw support rẹ̀ kúrò lára yín. Àmọ́ Allah subhanahu wa ta'ala kì í sọ bá tá a lè lé bá bìntà sí pálá tó pa jù lọ. So Ọlọ́run ọbẹ̀ kọ kinní kan fún yàn láti pé òun ò ní ṣe fún yàn tí yàn bá gbẹ̀mí lọ́lọ́run ọba pé Ọlọ́run bó ṣe. So ní túmọ̀ sí pé istighatha tá a sọ lẹ́ẹ̀kan yìí ó ní ṣe pẹ̀lú nasiru. Tí yàn bá ń wá ràn sí náà, ọ̀dọ̀ Ọlọ́run ọba lèyàn máa ń wá sí. Tí yàn bá sì wà ní tight corner tí yàn bí yóò ṣe yọ̀ ńbẹ̀ náà, Allah subhanahu wa ta'ala ní àṣẹ kínní lèyàn máa ń tẹ́wọ́ sí pé kó yọ̀yàn nínú ewu. Àbí Allah subhanahu wa ta'ala tẹ́nì kọ̀ọ̀kan wá há sí, ọlọ́mọṣá lànà fún ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run ní idh yughshikumun nu'asa. Lára nǹkan tọ́lọ́run ọba ṣe fún yín láti fọkàn yín balẹ̀, òun ni pé nígbà tó ku àárọ̀ tẹ́ jagun Bádírì, ẹ̀rí àwọn tán pípẹ́ àpá àwọn jagun, ànábì wà mí tó wọn ti ń ṣàdúrà, àwọn sàhábà sì wà mí táwọn ṣe kíni táwọn ti ń harun, àwọn àbí táwọn ti sùn. Nígbà tó lọ́n ti fún wọn ní ìròdùnú pé wọ́n ràn wọ́n lọ́wọ́, Ọlọ́run náà fúnra rẹ̀ náà lọ́wọ́ fẹ́ atẹ́gùn àlàáfíà ó fẹ́ lù wọ́n. Yughshikumun nu'asa, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sùn, wọ́n bẹ̀rẹ̀ sí ní sùn. Ẹni tó gbé ìbọn lọ́wọ́ tẹ́lẹ̀ pé òun, àbí ẹni tó gbé àdá lọ́wọ́ tó gbé kí tẹ́lẹ̀ pé òun sọ àwọn èèyàn tán bọ̀ wá, kò gbà tó ń bẹ̀rẹ̀ sí ní tò gbé tí nǹkan tó gbé lọ́wọ́ tó bẹ̀rẹ̀ lọ́wọ́ rẹ̀ tí kálukú sùn lọ. Ọlọ́run má ṣe yín àmánatan kó fi lè jẹ́ ìfàyàbalẹ̀ fún yín. Bí èèyàn bá lẹ́sàmù ọjọ́ kejì àbí èèyàn ní interview ọjọ́ kejì, tó bá torí anxiety interview yẹn tí ó bá rest dáadáa, èyí tí ń prepare fún gan yóò padà wá sí kíní, padà ní ìjákulẹ̀ ńbẹ. Àmọ́ tí èèyàn bá prepare fún nǹkan tọ́lọ́run tó wá fún yàn lálàáfíà tí èèyàn ráyè sinmi a day before òun, gbogbo nǹkan tí èèyàn bá fi prepare kalẹ̀ fún òun, èèyàn ó lè, ara èèyàn ó jí pépé láàárọ̀ ọjọ́ kejì, èèyàn ó rí nǹkan tí èèyàn fẹ́ ṣe ṣe. Ọlọ́run wá mọ̀ọ́mọ̀ wá tún wá fi oorun kún àwọn mùsùlùmí lálẹ́ ijọ́ òun, so that ara wọn ò lè ṣe kíni, ara wọn ò lè balẹ̀ dáadáa, kó ba lè jẹ́ amánà, kó máa jẹ́ ìfọ̀kànbalẹ̀ fún wọn. Wa yunazzilu alaykum minas samai ma'an. Ọlọ́run tó wá sọ òjò kalẹ̀, ó tún rọ̀jò fún wọn níjọ́ náà. Ọlọ́run nítorí reason méjì, liyutahhirakum, kẹ́ lè fi mára, kẹ́ fi wẹ̀, kẹ́ mọ́, kẹ́ rárá láṣẹ, kẹ́ kírun. Wa yudhhiba ankum rijsa Shaitan. Bẹ́ẹ̀ sì ni àwọn òyìnbó yìí títí táyẹ̀ ti bí sí nínú gbáyà ni, a fi òjò wa, a fi fọ́nù dànù, a fi omi tá a sọ̀kalẹ̀ láti sánmà, a fi fọ àwọn èérí tó wà lára yín àti èérí tó wà nínú ọkàn yín tí táyẹ̀ ti kó síbẹ̀, a fi fọ́nù. Nínú àti gbogbo àtójò bá ń rọ̀ láti sánmà, omi táwọn rí nìkan kọ́ ni máa ń bá sọ̀kalẹ̀, àwọn nǹkan mìíràn náà àwọn kí Ọlọ́run bá máa ń bá sọ̀kalẹ̀. Ló fà lára àdúrà tánàbí wa Muhammad sallallahu alaihi wasallam ti máa ń ṣe, pàtàkì ọ̀tá tẹ́gùn bá ń fẹ́ àbí tójò bá ń rọ̀, wọ́n kọ́ Allahumma nas'aluka khayraha wa khayra ma ursilat wa na'udhu bika min sharriha wa sharri ma ursilat. Bẹ́ẹ̀ náà tójò bá ń rọ̀ náà lókè Allahumma sayyiban nafi'a. Gbogbo àwọn kan yẹn ìkẹ́ Ọlọ́run ọba ni, bẹ́ẹ̀ sì ni Ọlọ́run àmọ́ ló ń gbà mí láti fi jẹ yẹn yá. Bọ́lọ́run ṣe wá rọ̀jò kalẹ̀ fún wọn jọ́ náà lọ́hùn, tójò rọ̀ sí wọn lára, wọ́n fi mára, ara wọn fi tutù dáadáa. Wa yuthabbita bihil aqdam. Pẹ̀lú òjò tó rọ̀ yìí náà, ilẹ̀ tó jásí pé ilẹ̀ aṣálẹ̀ ni, Tó já sí pé iyẹ̀pẹ̀ ló pọ̀ ń bẹ, tẹ́ ní ẹ̀ bá ń tẹsẹ̀ bọ̀ èèyàn máa rì. Bí ẹ̀ lẹ́yìn mọ́tò kọjá ń bẹ̀ gan, bí ọba mọ́tò wọn bá sound dáadáa yóò máa rì, kò ní ibi kọjá. Tẹ́ bá dé àwọn desert láwọn Dubai àbáwọn kan tó bá wà lẹ́gbẹ̀ẹ́ beach náà, láwọn fẹ́ lójú mọ́tò tó lè rìn kọjá ń bẹ̀. Àwọn mọ́tò táyà wọn tóbi dáadáa náà ni ní ọ̀nà òfin ní máa rì. Ọlọ́run wa máa tó wá rọ̀jò so that ilẹ̀ tí òjò rọ̀ sí òun yóò lè fara wọn lọ́wọ́ sí ilẹ̀ yóò lè solid fún wọn láti ṣe kíni, láti máa tẹ̀, so that wọn ò ní máa ya ìpẹ́, wọn ò ní máa ya ẹsẹ̀ wọn sẹ́gbẹ́ kan. Wa yusabbita bihil aqdam, kẹsẹ̀ yín bá fi lè rìn lẹ́dá lójú ogun. Gbogbo àwọn kan tọ́lọ́run bá ṣe yìí náà, ẹ fi hàn wá pé tọ́lọ́run bá fẹ́ ṣe nǹkan fún yàn, gbogbo àwọn factors tí kíní yóò fi jẹ́ ṣíṣe, Ọlọ́run bó ṣe ń rọrùn fún yàn. Musabbibul asbab òun ni Allah subhanahu wa ta'ala. Ló fà tó jẹ́ pé lóòótọ́ wa man nasru illa min indillah, àwọn sí olè wá láti wọn látọ̀dọ̀ Ọlọ́run bá ń làwọn sí ti wá. Àwọn gbogbo nǹkan tó wáyé kéèyàn náà ṣe gẹ́gẹ́ bí mùsùlùmí, gẹ́gẹ́ bí oníyànjú, kéèyàn náà gbàyànjú yàn, èèyàn wà rí láìlẹ́ Ọlọ́run pé tọ́, gbogbo ibi tí mo mọ̀ níyànjú náà mo ti gbà èyí tó já láìlẹ̀. Kí Allah subhanahu wa ta'ala kó má sọ ìgbìyànjú ẹnì kankan wa, kó má sọ dọ̀lẹ́. So yíyún náà tún lọ bá wọn. Ọlọ́run ní yuhi rabbuka ilal malaikati anni ma'akum. Àwọn màláíkà tó lọ́run tó wá rán náà, Ọlọ́run náà tó wá rán sẹ́sìn pé tọ̀, ẹ̀yin náà mo kà tó rán ẹ̀yin náà lọ ni o, anni ma'akum. Èmi náà mọ̀ ń yá èmi Ọlọ́run ọba náà tún wà pẹ̀lú yín. Ìmọ̀ èmi Ọlọ́run ọba náà wà pẹ̀lú yín. Ojú èmi Ọlọ́run ọba náà wà pẹ̀lú yín. Ẹ̀yin màláíkà gan náà, ẹ̀yin ò lè dá ogun jà. Èmi Ọlọ́run ọba gan náà, èmi náà tún ṣe kíni, èmi náà tún kún yín lórí nǹkan tó ṣe kíni, lẹ́yìn nǹkan tí lẹ́yìn iṣẹ́ tí mo rán yín. Fathabbitu alladhina amanu. Iṣẹ́ tí mo rán yín lọ ní pé ẹ máa lọ support àwọn mùsùlùmí, ẹ máa lọ fẹsẹ̀ wọn múlẹ̀ lójú ogun yìí. Èmi lọ́dọ̀ tèmi, tèmi ọmọ ìṣe lọ́dọ̀ tèmi Ọlọ́run ọba ni pé sa'ulqi fi qulubi alladhina kafaru ru'ba. Èmi lókè látòkè sánmà, èmi ó máa sọ ẹ̀rù jẹ̀jẹ̀, yín máa sọ sí ọkàn àwọn kèfèrí ni. Tèmi ọmọ ìṣe tèmi wà nù. Èmi ó máa ṣẹ̀rù bà wọ́n látòkè sánmà, ẹ̀yin náà máa lọ ṣẹ̀rù bà wọ́n lókè ilẹ̀ nílẹ̀lẹ̀. Débi pé àwọn tán narrate incident ogun yìí fún wa nínú àwọn sọ̀hábà, wọ́n sọ wípé lójú ogun náà, àwọn táwọn láwọn fẹ́ jà gan, táwọn bá láwọn yọ àdá pé àwọn fẹ́ fi bẹ́yàn, àbí àwọn yọ ọfà tí àwọn fẹ́ tàbà mọ́yàn, kó tó di pé ẹni táwọn fẹ́ sáládà, kó tó pé àwọn ó sáládà yóò ṣe kíni, yóò ti ṣubú sílẹ̀ lẹ̀, táwọn ti gbà kó ti ṣubú sílẹ̀ lẹ̀. Á padà tún débi ayé yìí náà. Ọlọ́run ní ẹ̀yin màláíkà ẹ máa lọ, ẹ lọ fathabbitu alladhina amanu, ẹ lọ support àwọn mùmínì. Ìdí mi máa ṣe lọ́dọ̀ tèmi lókè sánmà, sa'ulqi fi qulubi alladhina kafaru ru'ba. Èmi máa sọ bọ́ǹbù bẹ̀rù, yìí máa sọ sí ọkàn àwọn kèfèrí. Fadribu fawqa al-a'naq, kí tẹ́yìn máa ṣe ní pé ẹ máa lọ bẹ́ wọn lórí, ẹ máa lọ bẹ́ wọn lọ́rùn. Wadribu minhum kulla banan. Ẹni tí idà yín ò bá bá lọ́rùn, ẹ gé lọ́wọ́, ẹ máa gé lọ́mọ níka, ẹ máa gé wọn lọ́wọ́. Sa'ulqi fi qulubi alladhina kafaru ru'ba, yìí máa sọ ìbẹ̀rù sínú gbáyà àwọn kèfèrí. Níbi àdísì Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ní Ọlọ́run ọba fún un láwọn nǹkan márùn kan tó já sí pé kò fún Ànábì kankan síwájú. Lára nǹkan márùn tánàbì dákan bí àdísì òun ni pé nusirtu bi ru'ba masirata shahrin. Allah subhanahu wa ta'ala nínú kan tó fún un tí ò fẹ́ nìkan síwájú ni pé Ọlọ́run máa ń fi ẹ̀rù jẹ̀jẹ̀ òun, ní máa ń fi sọ́kàn àwọn ọ̀tá òun tó ń bá fẹ́ kojú wọn. Tó bá ti kù déédéé ìwọ̀n oṣù kan táwọn pàdé láti jà, Ọlọ́run ti máa ń sọ ẹ̀rù jẹ̀jẹ̀ sínú ọkàn ọ̀tá mùsùlùmí, ọ̀tá àwọn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam táwọn fẹ́ lọ kojú. Nítorí pé tí mùsùlùmí náà bá gbójúlé Ọlọ́run ọba, àwọn tó ń bẹ̀rù kò yẹ kó máa bẹ̀rù, àwọn ló yẹ ká ṣe kíni, àwọn ló yẹ ká máa bẹ̀rù rẹ̀. Àwọn ìgbà tí wọ́n bẹ̀rù Ọlọ́run ọba mọ́, ó wá púpọ̀ máa bẹ̀rù nǹkan tọ́lọ́run ọba dá. Ọlọ́run ní sàwọlé kí fi kúlóbì lẹ́ni káfà rúbẹ̀ mí ọmọ sọ ẹ̀rù jẹ̀jẹ̀ sí ọkàn àwọn kèfèrí látòkè sánmà. Àmọ́ fádìrì bó fọ́kọ̀lá ànàkà yẹn máa lọ, ẹ máa lọ bẹ́ wọn lórí. Fádìrì bó minhum kulla banan, ẹ sì máa gé wọn lọ́wọ́. Dhalika bi annahum shaqu Allaha wa rasulahu. Nítorí pé àwọn kèfèrí wọn náà, àwọn náà wọ́n takò tọ́lọ́run púpọ̀, wọn ò gbà tọ́lọ́run ọba, wọn ò sì gbà tòjíṣẹ́ rẹ̀. Wa man yushaqiqillaha wa rasulahu, gbogbo ẹni tó bá sì takò tọ́lọ́run tó takò tòjíṣẹ́, fa inna Allaha shadidul iqab. Ìyà àtakò, ìyà tó nípọn ìbẹ̀ ọ̀dọ̀ Ọlọ́run ọba tọ́lọ́run máa fi ń jẹ́rú wọn. Títúmọ̀ sí pé nínú nǹkan tí ìgbésí ayé máa fi ń nira, òun ni kí a máa gbégi dínà tọ́lọ́run ọba. Gbogbo bá ṣe wù kó rí, iṣẹ́ Ọlọ́run ìṣe nǹkan tí a máa ń takò. Iṣẹ́ Ọlọ́run iṣẹ́ nǹkan tí a máa ń takò. Kódà tí èèyàn bá gba tẹni tí ń wí, ìkórìíra ẹni tí ń wí òun kó mọ̀ kéwú báyà láti pé kí a máa sòye pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run ọba. Gbogbo bí tí èèyàn bá ti gbọ́ òdodo, kódà kọjá pé ẹnu ẹni tí èèyàn ò nífẹ̀ẹ́ sí, ẹnu ẹni tí èèyàn hate jù láyé náà òdodo tí ń jáde, ní tó wí tó dáhùn, kí èèyàn má ṣàláì gbà wọlé. Torí kíní kan kọ́, nítorí Allah subhanahu wa ta'ala tó jẹ́ pé Ọlọ́run ọba gan òun náà ní huwal haqqul mubin, òun gangan lòdodo. Tí èèyàn bá ń kórìíra ẹni tí ń sọ òdodo, àbí tí èèyàn bá ń kórìíra òdodo tí ń sọ, Èèyàn ń kórìíra ọba tó jẹ́ ọba òdodo nìyẹn. Àbí Allah subhanahu wa ta'ala kún sàṣàlékún àwọn ẹ̀fẹ́ nìkọ̀ọ̀kan wa. Wa man yushaqiqillaha wa rasulahu, ẹni tó bá takò tọ́lọ́run àti òjíṣẹ́ rẹ̀, fa inna Allaha shadidul iqab, ìyà tó nípa ń bẹ fún àwọn níbẹ̀. Lára àgbákò táwa kan láyé táwa yìí, òun ní pàrọ̀ àwọn tó máa takò súnà tànàbí wa Muhammad sallallahu alaihi wasallam. Tó jẹ́ kí wọ́n bá dákò súnà létí wọn, yóò dàbí ìgbẹ́. Kódà wọ́n já sí pé ẹni tí ń ṣe àbẹ́ni tí ń sọ òun kó má jámọ́ kankan, kó jẹ́yàn bú, kó jẹ́yàn tó ẹgbẹ́ yóò ṣe ẹ̀fẹ́ gbọ̀n rẹ̀ rárá. Ẹni tí ń sọ tójú òdo òun, kéèyàn má kà kún nǹkan yẹ̀yẹ́ lóhùn gbà tó bá jẹ́ pé nǹkan tó ti hàn sí ẹ̀pẹ́ tí ń sọ òun nǹkan tó ráìtì ni. Níbi tẹ́ni yẹn bá kù sílé yẹn ọkàn kọ̀rẹ́tì. Tí yẹn bá ti fẹ́ kọ̀rẹ́tì yẹn, èyàn ó pè yàn, èyàn ó pè yàn sákèésí ni. Kí yẹn ọkàn máa lálẹ́ àbí yẹn máa bú yàn, àbí yẹn máa ṣépè fún yàn. Àbí Allah subhanahu wa ta'ala kún sàlékún àánú ẹ̀ fún wa. So súnà àbọ̀wọ̀ Ọlọ́run ọba kì í ṣe nǹkan tí yẹn máa ń gbógun tì. Gbogbo ẹni tó bá gbógun tọ̀ Ọlọ́run àbá gbógun ti súnà tànàbí wa Muhammad sallallahu alaihi wasallam, ìwé ẹni bẹ́ẹ̀ wọ́n láti bọ̀ tán. Kọ́lọ́mù sàjíká láti bọ̀ tán náà. Ọlọ́run ní dhalikum fadhuquhu, wọ́n á bẹ̀rẹ̀ sí ní jẹ, wọ́n bẹ̀rẹ̀ sí ní rí nira yìí lójú ogun Badri láwọn kèfèrí. Àti bẹ̀rẹ̀ gan láti bẹ̀rẹ̀ sí ní lùsì ogun. Nítorí pé wọ́n pè kí náà mubaraza. Mubaraza ni pé tó bá fẹ́ jagun, ìpín méjì wọ́n yàn àwọn èèyàn jáde pé kánkọ́ jà wò náà, kánkọ́ sí contest wò. Àwọn mùsùlùmí yàn èèyàn mẹ́ta jáde, àwọn kèfèrí náà yàn èèyàn mẹ́ta jáde. Inú èèyàn mẹ́ta táwọn mùsùlùmí yàn jáde, àwọn mẹ́ta táwọn kèfèrí yàn jáde, àwọn mẹ́ta náà kọ́ pa. Àwọn mùsùlùmí tí wọ́n yàn mẹ́ta táwọn yàn jáde, àwọn méjì yé nu, àwọn méjì wín nínú wọn. Ẹnì kẹta wọ́n sá lọ́gbẹ́ ni, kò kú instantly. Àti bẹ̀rẹ̀ kan Ọlọ́run ti fi hàn wọ́n pé àwọn kèfèrí ní olùsìn. Ọlọ́run ní yá ayọ́ dhalikum fadhuquhu fa anna lil kafirina adhaban nar. Ọlọ́run ní ìyà tẹ́kọ̀ọ́ máa jẹ ẹ̀kọ́ máa tọ̀ wò láìtayé náà. Wa anna lil kafirina adhaban nar. Tó bá tó àjọ ògbìn àlìkíyàmá tẹ́ ẹ̀ bá túbá, tẹ́ ẹ̀ jáwọ́ bí kèfèrí yín tẹ́ ń ṣe, ní ìbàjẹ́ yín tẹ́ ẹ̀ ṣe, tẹ́ ẹ̀ bá jáwọ́ bẹ́ẹ̀, adhaban nar, ìyà náà tún dóde yín tẹ́ ẹ̀ tún jẹ́ níjọ́ ògbìn àlìkíyàmá. Àbí Allah subhanahu wa ta'ala kó má ṣe ẹnì kọ̀ọ̀kan wá ń kèfèrí, kó má ṣàlékún ìmánì wa. Ọlọ́run tó bá dájú ọkọ̀ ká mùmínì náà. Tí èèyàn bá fẹ́ ṣẹ́gun náà yìí, àbí kí èèyàn fẹsẹ̀ rinlẹ̀ lórí ojú ọ̀nà tí èèyàn bá ń ṣe, tí èèyàn bá tó dáa lójú, tí èèyàn bá kó dòdò ni, kí èèyàn máa bẹsẹ̀ sẹ́yìn bẹ́ẹ̀, kí èèyàn tún máa, kí èèyàn máa dí ọ̀gbọ̀n kan tí èèyàn bá rí bẹ́ẹ̀ ní pain títí tí èèyàn fi ráṣeyọrí bẹ́ẹ̀. Kò sẹ́nìkan tí máa ń kí aláṣetì, aláṣeyọrí náà máa ń kí. Àbá tí ibi tí wọ́n kí ẹ̀kọ́ àṣetì o, kò sí. Ẹ̀kọ́ àṣeyọrí náà máa ń kíyàn. Allah subhanahu wa ta'ala náà kì í san aláṣetì lẹ́san, aláṣeyọrí Ọlọ́run bá máa san lẹ́san, kọ́lọ́ máa ṣàṣe gbogbo aláṣeyọrí. Ọlọ́run yá ayyuhal ladhina amanu, Ọlọ́run pẹ̀lú tẹ́jẹ́ mùmínì, idha laqitumul ladhina kafaru, gbogbo ìgbà tẹ́ bá pàdé àwọn kèfèrí, sahafan, lójú ogun, fala tuwalluhumul adbara, ẹ má ṣe kẹ̀yìn sí wọn, àbí má má ṣe sá lójú ogun. Lára ẹ̀ṣẹ̀ tó tóbi tó já sí pé Allah subhanahu wa ta'ala máa ń torí ẹ̀ pààyàn wọn, òun ni kéèyàn sá lójú ogun, kéèyàn kojú ọ̀tá kó wá di pé ó wá sá sẹ́yìn. Ìmọ̀ ní condition kó tó di pé èèyàn lè sá, á padà débẹ̀ níbi àyà yìí. Àmọ́ tí ó bá meet condition, èèyàn gbọ́dọ̀, èèwọ̀ ni kéèyàn ṣe kíni, kéèyàn sá lójú ogun. Nítorí pé ìsá tó sáhùn, tẹ́ bá fẹ́ win tẹ́lẹ̀ gan, ó ti bà strategy jẹ́, ó kó ewu báwọn tó kù báwọn. Fala tuwalluhumul adbar, ẹ má ṣe sá. Ìsá lójú ogun lára ẹ̀ṣẹ̀ tó tóbi ni níwájú Allah, minal kaba'ir, nínú àwọn ẹ̀ṣẹ̀ tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ gbáǹkọ́gbì tó jẹ́ pé Allah subhanahu wa ta'ala èyí ṣàdédé forí ẹ̀ jìyàn àbí kéèyàn túbá. Ọlọ́run wa man yuwallihim yawma idhin duburahu, ẹni tó bá wá sá níjọ́ yìí lójú ogun, àfi tó bá já sí pẹ̀lú illa muta'arrifan liqital, àfi tó bá já sí pé tó já sí pé ó kàn retreat láti fi re-strategize ni nìkan ló kù. Aw mutahayyizan ila fiyatin, àbó lọ ó yíra padà lọ bá àwọn kan láti pé kó fi remobilize wọn, àbí láti fi lọ seek fún support àwọn kan nìkan ló kù. Tí ì bá ṣe bẹ́ẹ̀, faqad ba'a bighadabin minallah, irú ẹni bẹ́ẹ̀ ó ti kọ lẹ́tà sí ìbínú látọ̀dọ̀ Allah subhanahu wa ta'ala. Ẹni tó bá ṣe bẹ́ẹ̀, fa ma'wahu jahannam, irú ẹni bẹ́ẹ̀ òun náà àti bọ̀tán tiẹ̀ náà jahannam lòun náà padà parí ẹ̀ sí. Ló fà tó yẹ pé àdìsí pé èèyàn ò gbọ́dọ̀ pa ẹ̀mí àfi nítorí nǹkan mẹ́ta, àti ẹni tí ó ṣẹ̀ kéèyàn wá pa, kéèyàn má pààyàn, èèyàn ò gbọ́dọ̀ pààyàn nínú ṣẹ̀ríà Islam àfi nítorí rísìn mẹ́ta. Rísìn alákọ̀ọ́kọ́, ẹni tó bá pààyàn dandan nìkan pa òun náà. Ẹlẹ́ẹ̀kejì, ẹni tó bá jẹ́ àgbàlagbà tó ti níyàwó lé tó ṣe zìnà, ìdájọ́ tiẹ̀ náà ẹ̀gbọ́n náà ó sọ lóko pa ni. Ẹni kẹta, òun lẹni tó já sí pé tariku lidinihi, ẹni tó bá fi ẹ̀sìn rẹ̀ lẹ̀ tó lóun ò ṣe Islam mọ́.
Lára condition táwọn àfáà fi kún ẹlẹ́kẹta òun ni pé kọjá sí pé a wà ní ìlú harbu, a wà ní biladul harb, a wà ní ìlú tó já sí pé àwa méjì náà la wà ń bẹ, àwa mùsùlùmí àtàwọn ọ̀tá wa, tó já sí pé a sì wà lójú ogun, tó já sí pé kò sí sùlù kankan láàrin wa, kò sí agreement, kò sí covenant kankan láàrin wa, pàmò gbé wọlé àlàáfíà, tó já sí pé ogun ni, bàbá jí lójúmọ́ kan, kò síjọ́ kan tá a jí tá a sí kíni tá a jà. Tẹ́nìkan bá lóun òsì Islam mọ́nu wa, wọ́n wà pa nítorí pé àìṣe Islam rẹ̀ mọ́rùn yóò kó bá wa tá a jẹ́ mùsùlùmí yòókù, tó gbogbo àwọn síkìrìtì wa tá a ti pláàni kò sọ́gbọ́n tó fẹ́ dá sí, yóò padà lọ tú fáwọn tó ṣe kíni tó lọ gbẹ̀sìn wọn. Àmọ́ tí yóò bá sí ní biladul harb, ní yóò sí ní halatul harbi, irú àdìsí wọn, ẹni tó bá lóun òsì Islam wà sílẹ̀ mọ̀ sí fún títí tọ́lọ́wọ́ ṣe kíni tọ́lọ́wọ́ fi jèrè ẹ̀mí ẹ̀ padà. So Allah subhanahu wa ta'ala wá ní ẹni tó bá sá lójú ogun bẹ́ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ faqad ba'a bighadabin min Allah, ó ti kọ lẹ́tà sí ìbínú látọ̀dọ̀ Ọlọ́run Ọba, wa ma'wahu Jahannam, iná Jahannam yóò sì jẹ́ ibùdé sí rẹ̀, wa bi'sal masir, èyí ni ibùdé sí tó fi ń burú jáì fún èèyàn láti dé sí. Kí èèyàn ti ṣe wàhálà láti àárọ̀ ọjọ́, kó wá dìgbà tí ó ṣẹ́rí, kó wá di pé kò níbi kan tó ṣẹ́rí sí, kó wá jẹ́ pé inú Jahannam ló ṣe kí ni ó ṣẹ́rí sí. Àbí Allah subhanahu wa ta'ala kó má fi Jahannam, kó má fi ṣe ààbọ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa. Èyí tá a wí láàárọ̀ yìí náà, ọlọ́mọṣáà jẹ́ kó wúlò fún wa. Àbí Allah subhanahu wa ta'ala, nasiru tí gbogbo ayé ń retí nípa ọ̀rọ̀ coronavirus, Allahumma ajil bi nasrika ya aziz ya hakim. Ìrànlọ́wọ́ àti ìṣípayá kò sí lọ́dọ̀ ẹnìkan kan tó ju ọ̀dọ̀ Allah subhanahu wa ta'ala lọ. Àbí Allah subhanahu wa ta'ala, ọlọ́mọṣáà ràn gbogbo ayé ṣe lórí ọ̀rọ̀ corona yìí. Ọlọ́mọṣáà mú àlàáfíà, ọlọ́mọṣáà mú bá gbogbo ayé. Gbogbo àwọn tó tí àìsàn náà ń bẹ pẹ̀lú wọn báyìí, ọlọ́mọṣáà bá fún àlàáfíà. Àwa tí ò tí ì dára wa, àbí Allah subhanahu wa ta'ala, ọlọ́mọṣáà là wá àti gbogbo aburú tí ń bẹnu sàmánì, ọlọ́mọṣáà là. Àti corona nìkan lọ́kàn hàn nísìnyí, àmọ́ aburú mi náà ni tó ń lọ ń gbòòrò bá mu. Àbí Allah subhanahu wa ta'ala, aburú kí ó tóbi ní, ọlọ́mọdé ká bá wọn nípìn bẹ́ẹ̀. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ọmọ náà ti ń bọ̀, ọlọ́mọṣáà jẹ́ kó bá wa dáadáa. Àlàáfíà àtàrísìkí tá fi gbà, ọlọ́mọ fi wọ́n ní kọ̀ọ̀kan wa. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Allahumma innaka aminu min kulli shay, wa kullu shay'in khaifun minka bi amnika min kulli shay, wa bi khawfi kulli shay minka yawma yakhafu kullu shay, wa la yakhafu min shay'in, najjina mimma nakhafu wa nahdharu bi rahmatika ya arhamar rahimin ya rabbal alamin. Allahumma salli wa sallim wa barik ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Assalamu alaikum wa rahmatullah.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.